Kéré o, kéré o, gbogbo aráàlú, ẹ wàá gbọ́ o. Ta ló ní ọmọdébìnrin yìí? Precious Leonard là ń sọ ọ́. Ìlú Àbújá ni wọ́n ti rí ọmọdébìnrin náà níbi tó ti ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri, kò sì lè sọ ibi tó ń lọ àti ibi tó ti ń bọ̀. Àwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà tí wọ́n rí i nílùú Àbújá ni wọ́n ṣàkíyèsí pé ọmọ náà kò mọ ibi tó ń lọ. Gbogbo bí wọ́n ṣe ń bi léèrè pé kí lorúkọ rẹ̀ àti ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ, kò lè sọ ohunkóhun fún wọn. Ta ló mọ ọmọbìnrin yìí? Ẹni tó bá mọ̀ ọ́n, kó tètè sọ fáwọn òbí rẹ̀ o, kó tètè sọ fún wọn kí wọ́n tètè lọ mú un níbi tó wà yìí. Fọ́tò rẹ̀ rèé, ẹ bá wa pín in káàkiri kó lè bá a dé ọ̀dọ̀ àwọn tó bí i. Precious Leonard ni wọ́n pe orúkọ rẹ̀. Ọmọ tiwa náà ò ní sọnù. Gbogbo apáta àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o, àní ṣìrìn, àní bọ́ sí páńpẹ́ ayé. Elédùà yóò máa fìṣọ́ rẹ̀ àti ààbò rẹ̀ bo gbogbo wa. Ẹ tètè bá wa fi fọ́tò ọmọ yìí ránṣẹ́, fídíò tẹ̀ ń wò yìí, ẹ bá wa share káàkiri káwọn ẹbí rẹ̀ lè bá a rí, kí wọ́n tètè lọ mú níbi tó wà. Ẹ ṣé àdúpẹ́. Ọmọ tiwa náà ò ní sọnù. Èrè lójú owó rí, èrè ní ojú wa yóò máa rí o. A kò ní ṣìrìn lọ́lá Elédùà. Ìyókù tún dọjọ́ mi o. Ire kàǹkà lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Ó dàbọ̀. Kéré o, kéré o, gbogbo aráàlú, ẹ wá gbọ́ o. Ta ló ní ọmọ.